Òjòwú burúkú, ìyáálé ilé tó ṣe ọkọ rẹ̀ léṣe nítorí tó ń bá obìnrin míín sọ̀rọ̀ lórí fóònù ti dèrò àtìmọ́lé o. Iwájú onídàájọ́ Kadi Umaru Sanusi Danbaba tilé-ẹjọ́ Sharia Court tó wà nílùú Kánò ni wọ́n fojú ìyáálé ilé kan, abilékọ Hafsat Ibrahim bá, tí adájọ́ sì ti ní kí wọ́n tì í mọ́lé. Ẹ̀sùn tí àwọn aláṣẹ ìjọba agbègbè ọ̀hún fi kàn án ni pé ó ṣe ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Muhammadu Jamiu, léṣe gidi, tó sì tún fi sísọ́ọ̀sì gé gbogbo aṣọ òde ọkùnrin yìí nítorí tó fẹ̀sùn kàn pé ó ń bá obìnrin àjòjì kan sọ̀rọ̀ lórí fóònù. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni wọ́n fọwọ́ òfin mú abilékọ Hafsat lẹ́yìn tó hu ìwà ọ̀dájú ọ̀hún sí ọkọ rẹ̀. Wọ́n ní ohun tó bí nínú ni pé ọkọ rẹ̀ ń bá obìnrin àjòjì kan dá ọ̀wẹ́kẹ̀ lórí fóònù. Lójú ẹsẹ̀ tí awo ìfẹ́ ìkọ̀kọ̀ tó ní ọkọ òun ní sí obìnrin ọ̀hún tú sí i lọ́wọ́ ló ti gbéjà kó lójú, kí àwọn aráalé ibi tí àwọn méjèèjì ń gbé sì tó ṣẹ́jú pẹ́ú, Hafsatu ti la nǹkan mọ́ ọkọ rẹ̀ lórí tí ọkọ sì ṣubú lulẹ̀ gbalaja. Àwọn èèyàn tí wọ́n wà nítòsí ni wọ́n sáré ṣáájú ọkọ yìí kó má bàa kú, nítorí pẹ̀lú bí ọkọ Hafsatu ṣe ṣubú lulẹ̀ ṣe ló tún fẹ́ ṣe é níjàmbá mọ́lẹ̀ níbẹ̀. Nígbà tí ohun tó ṣe fún ọkọ rẹ̀ yìí kò tẹ́ ẹ lọ́rùn tó, ló bá tún wọlé lọ. Ó kó gbogbo aṣọ tọkọ rẹ̀ máa ń wọ̀ lọ sóde síta, ó sì bẹ̀rẹ̀ sí í fi sísọ́ọ̀sì gé e wẹ́lẹ́wẹ́lẹ́. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Usman Shuaibu Dala tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ sọ fádájọ́ pé, olúwa mi, nítorí pé olùjẹ́jọ́ yìí ka ẹ̀sùn àgbèrè sí ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Muhammadu lẹ́sẹ̀ ló ṣe ṣìwàhu. Ó fọ́ ọ lórí pẹ̀lú irin ńlá kan. Lẹ́yìn náà ló tún kó gbogbo aṣọ òde rẹ̀ bọ́ síta, ó gé e sí wẹ́wẹ́. Àpapọ̀ owó aṣọ ọ̀hún sì jẹ́ 80,000 náírà. Gbogbo ohun tí olùjẹ́jọ́ yìí ṣe pátá ni kò bófin mu, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ. Olùjẹ́jọ́ lòun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí olùpẹ̀jọ́ fi kan òun. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ní kí wọ́n lọ́ọ́ ju abilékọ Hafsatu sátìmọ́lé àwọn ọlọ́pàá náà. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.